Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko káfàtà lórílẹ̀‐èdè yìí, ó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ o láti máa wá ojú rere àwọn alágbára tí wọ́n lè ràn án lọ́wọ́ lásìkò ètò ìdìbò ọdún 2027, tó sì jẹ́ pé ààrẹ ó ti ṣe nǹkan ìdùnnú àti nǹkan ìwúrí láti fi dùn ààrẹ àná tó gbàjọba lọ́wọ́ ẹ̀, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Ó ti ṣe nǹkan àràmàǹdà fún un láti fi mú inú ẹ̀ dùn àti láti jẹ́ kí ó yọ́nú sí i. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, kan náà ní Tinubu àti Buhari, ṣùgbọ́n lásìkò ètò ìdìbò ọdún 2023 èyí tí Tinubu ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, níṣe ló hàn ìpè inú Buhari ò fi bẹ́ẹ̀ dùn sí Tinubu, kò sì fẹ́ kó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé ní ìgbà náà, yàtọ̀ sí pé Buhari ó kéde pé òun ò lè bá Tinubu ṣe ìpolongo ìdìbò ju ìpínlẹ̀ 10 tóun yóò tẹ̀lé lọ nínú ìpínlẹ̀ 36 tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn 10 out of 36 states of Nigeria. Eléyìí ló sì di ariwo ńlá ìpè báwo ni Buhari tí ó jẹ́ olórí ẹgbẹ́ òṣèlú APC kò ṣe ní lè jáde polongo òbò fún Tinubu tó jẹ́ olùdíje ẹgbẹ́ ẹ̀. Nígbà tó sì tún yá, ìjọba Buhari òun náà ló gbé ọ̀wọ́n gógó owó jáde tí wọ́n pààrọ̀ àwọn owó bíi 1,000 náírà, 500 náírà àti 200 náírà, èyí tí wọ́n ní Tinubu ni wọ́n fẹ́ fi gbé ogun tì. Gbogbo eléyìí inú fi hàn wípé ìjọba Buhari àti Buhari fúnra ẹ̀ kò fi gbogbo ara tẹ̀lé Tinubu, ṣùgbọ́n pẹ̀lú bí gbogbo ogun ṣe le tó, Tinubu mà jáwé olúborí, ó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìbò tó lé ní mílíọ̀nù 8. Ṣá o, látìgbà tí Tinubu tó ti di ààrẹ ni wọ́n ní inú Buhari ò ti dùn sí o. Wọ́n ní tí inú Buhari ò fi dùn sí ni pé gbogbo àwọn èèyàn tí Tinubu tó yàn sípò ẹni kò lọ́wọ́ Buhari nínú. Wọ́n ní gẹ́gẹ́ bí ààrẹ àná tó gbàjọba lọ́wọ́ ẹ̀ tó fi jọ jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà, gbogbo àwọn ipò tí Buhari tí ò bá yan èèyàn sí, ó yẹ tí Tinubu yóò bá yan èèyàn sí, ó yẹ kó lè máa fi tó Buhari náà létí ìpè kó náà mú àwọn tó fẹ́ lò fún ipò òṣèlú wa, eléyìí tí wọ́n ní Tinubu kò ṣe. Ṣá o, bó tilẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì náà ti ń sọ pé kò sí ìjà láàrin wọn, ṣùgbọ́n ní báyìí Tinubu, nígbà tí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ti ń súnmọ́ díẹ̀díẹ̀, ó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀, ó sì ti gbé ìgbésẹ̀ láti dùn Buhari nínú. Ní ọ̀sẹ̀ tó kọjá, ẹni Tinubu ló yan ọmọ ẹ̀gbọ́n Buhari kan tí ó ń jẹ́ Fatu Mohammed ni ló máa yàn sípò. Ipò tó sì yàn sí ni ló fi ṣe alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ nǹkan ọ̀gbìn tí wọ́n ń gbìn, ìyẹn àwọn wóró tó ń gbìn tó ń pè ní National Agricultural Seed Council, ni ló fi Fatu Mohammed ni ló fi sí. Fati Mohammed sì rèé, ó jẹ́ yàtọ̀ sí pé ó jẹ́ ọmọ ẹ̀gbọ́n Buhari, àgbẹ̀gbẹ̀ Buhari fẹ́ràn ẹ̀ púpọ̀, ó sì tún súnmọ́ Buhari gidigidi. Yàtọ̀ sí ilé, Fatu Mohammed náà ó ti jẹ́ aṣòfin nínú ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá, Federal House of Representatives. Ó ti ṣojú agbègbè Daura, Sandamu àti Mai'adua ní ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ní Àbújá. Ó ní Tinubu sì ti fún ní ipò báyìí, èyí tó dùn mọ́ Buhari nínú. Kódà Fatiu ṣàbẹ̀wò sí Buhari ní ìlú Kaduna nínú ọ̀sẹ̀ tá a wà yìí láti lọ́ọ́ fi ipò tí Tinubu yàn sí láti lọ́ọ́ fi tó létí.